Àtọ́jú àtìmú rẹ̀ ló jẹrà sódò.
Àtọjú àti imú rẹ̀ ló jẹrà sódò.
Gbogbo tẹ́mi Fọláṣadé bá ṣe nílẹ̀ yìí,
Gbogbo tèmi Fọláṣadé bá ṣe nílẹ̀ yìí, ẹ máa yọ́nú sí mi ní.
ẹ máa yọ́nú sí mi ní. Ọmọdé ilé ẹ yọ́nú sí mi.
Ọmọdé ilé ẹ yọ́nú sí mi.
Àgbààgbà ilé ẹ yọ́nú sí mi.
Àgbààgbà ilé ẹ yọ́nú sí mi.
Ẹ má bẹ̀rẹ̀ lọ́wọ́ mi.
Ẹ má béèrè lọ́wọ́ mi.
Ẹnìkan bẹ̀rẹ̀ àwọn lọ́wọ́ orúkọ.
Ẹnìkan ò béèrè awẹ́ lọ́wọ́ orógbó.
Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ bèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni wọn gbọ́dọ̀ béèrè.
Hello guys, welcome back to this channel. If you're new here, make sure you subscribe button below so you won't miss the part 2 of this wonderful movie. Right now that we have enjoyed the part 1 of Shade Poly Omo, the movie is already getting interesting. So let's wait for the part 2 of this wonderful movie. The part 2 will soon be out. Get ready for it, and make sure you subscribe to this channel so you won't miss any updates, because we'll be dropping updates on the part 2 of this wonderful movie. Make sure you subscribe to this channel and turn on post notifications so you won't miss any of our videos. So what do you think will happen in part 2 of this wonderful movie, and who is your favorite actor in this movie? Let's know in the comment section. Make sure you share your thoughts in the comment section.